Àti gbàdúrà pé Ọlọ́run jẹ́ ká bá ìyá ọkọ gidi pàdé.
Ṣé o pray kí ìyá ọkọ ẹ ti kú kó tó délé?
Rárá.
Why? Àwọn obìnrin kan like ẹ.
Àwọn obìnrin tó like ẹ, olóṣì ni. Ọlọ́run dáríjì mí, má bínú o. Torí àwọn tó ṣe bẹ́ẹ̀, àwọn tó sọ bẹ́ẹ̀. Tí ìwọ náà bá bí ọkùnrin tó bá fẹ́ fẹ́ ìyàwó, á ní kí ìwọ náà máa sìn, ìwọ náà ò dẹ̀ ní wà. Ọlọ́run lè fàṣẹ sí pé ìwọ náà ò ní sí mọ́. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run lè fàṣẹ sí pé ìwọ náà ò ní sí mọ́. Torí ìgbà yẹn gangan ni ìyá yẹn gan fẹ́ jẹ oúnjẹ ọmọ, fẹ́ lé ọmọ mọ̀ wá ní kó òun má sí, possible láì ṣe pé dọ́lọ̀.
Age wo lo wish láti marry? Because now o ti pé 18. About to pé 18 yẹn. Age wo lo wish láti marry?
Age tí mo wish láti marry, tó wù mí, tó wù that would be 23. Mo dẹ̀ ní reason tí mo fẹ́.
Why?
Torí àti kékeré mo ti máa ń sọ, ìyá mi ò mọ̀ nípa ẹ̀, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lónìí, kò sẹ́ni tó mọ̀ nípa ẹ̀. Ó wù mí. Mo máa ń dá dúró sínú yàrá, màá kàn dá kúnlẹ̀. Màá máa sọ pé Ọlọ́run má jẹ́ kí n ṣìṣe. Ó wù mí kí n jẹ́ a virgin tí n bá fẹ́ marry, nǹkan tó wù mí. Dúró ní ọjọ́ kan, ìyá mi lọ sí wedding yẹn kan. Ó wá bẹ̀rẹ̀ sí í sọ fún wa, ó bẹ̀rẹ̀ sí í sọ fún wa. Ó ní ṣe ẹni tó ṣe wedding yẹn pé kò tí mọ ọkùnrin. Pé ṣe nǹkan tí ọkọ ẹ̀ pín o, ó pín sẹ̀mó o, ó pín nǹkan báyìí, ó pín nǹkan oríṣiríṣi. Tó bá pé ó ti di virgin bẹ́ẹ̀ yẹn sì pé àwọn èèyàn ti bu, èèyàn ti bá a lò, kó ti, ó ti ṣe ara rẹ̀ ní nǹkan tí ò dáa. Wọ́n ní pé ọkọ ẹ̀ lè máa ṣe nǹkan tó tó bẹ́ẹ̀. Mo wá di ọ̀rọ̀ yẹn mú. Ọ̀rọ̀ yẹn ti pé by 6 years or 7 years ago tí ìyá wa ti sọ fún wa lọ́rọ̀ yẹn. Torí ìgbà yẹn mo ṣì kéré, mo kúkú mọ̀ nǹkan báyìí. Mo ṣáà máa wò pé okay, ó possible kó jẹ́ pé bóbìnrin yẹn ṣe jẹ́ lọkùnrin yẹn ṣe fi gbogbo ara ṣe wedding yẹn, ó náwó nára ṣe wedding yẹn, ó possible.
Àwọn ọkùnrin kan wà, wọn like virgin.
Ẹ́n, mo ti gbọ́ lẹ́nu lọ́wọ́ nu ọkùnrin kan rí. Ọmọ kíláàsì mi náà ni. Torí school tí mo lọ, a fẹ́ lè sọ pé wọ́n bàjẹ́. Wọ́n ẹ̀ pé èèyàn lè lọ sí school, èèyàn lè lọ sí school báyìí, kó kọ́ nǹkan gidi, ó dẹ̀ lè lọ sí kó kọ́ nǹkan burúkú. Out of 100% ẹ̀wọ̀n tó wà ní school wa, 90 ló worst ní school tèmi lọ ní o. But ìgbà tó fi mí sí school yẹn, wọn ò mọ school tí wọ́n fi mí sí. Àmọ́ ìgbà tèmi dé school yẹn, mo bá èèyàn gidi pàdé, èèyàn gidi pàdé. So ọmọ yẹn wá sọ fún mi, ó ní òun ò lè fẹ́ ọkùnrin ni o. A jọ wà níta, wọ́n wá sọ, ó ní òun ò lè fẹ́ virgin. Wọ́n á béèrè lọ́wọ́ pé ah, ó dùn mí. Báwo ni ṣe lè fẹ́ virgin? Nǹkan tó sọ fún mi nìyẹn. Mo ní ah, it's not possible. Ó ní wàláì pé òun ò lè fẹ́, pé stress ni. Mo ní how is it stress? Ó wá ṣàlàyé fún mi. Ó ní kò dáa pé tó bá ní pé ìgbà á ó ṣáà ń ṣàlàyé kan bẹ́ẹ̀ fún mi, ti yé yín. Ó ṣáà ń ṣàlàyé bẹ́ẹ̀, mo ní okay, no problem. Pé but èmi o, mi ò mọ̀ nípa ẹ̀. Tó ṣàlàyé fún mi. But mo wá rò pé báwo lọkùnrin ṣe máa wà, á lóun ò ní fẹ́ virgin, tó possible? Tó jẹ́ pé ìwọ ni first person, á wá possible wá pé òun fẹ́ fẹ́ virgin. Ah, ọ̀rọ̀ yẹn tí yé mi dè ní.
But do you like to marry a guy tí o ti bóbìnrin sọ̀rọ̀?
Bẹ́ẹ̀.
People, so oh, wish so ọkùnrin tí o ti bá obìnrin kankan lájọṣepọ̀ rẹ̀, o wish láti fẹ́?
Bẹ́ẹ̀, but mi ò bá mo lè rí. Mi ò bá mo lè rí ni. Torí ọkùnrin máa ń sọ pé ah, ṣèbí ọkùnrin làwọn, kò sí nǹkan táwọn ò lè ṣe. Ara nǹkan tá à ń sọ nìyẹn. Wọ́n máa sọ pé kò sí nǹkan táwọn ò lè ṣe. Àwọn ọlọkùnrin, kò sí nǹkan táwọn ò lè ṣe. Pé àwọn obìnrin ló matter. Táwọn grandma wọn bá fẹ́ bú wa sí wá ní à, ẹ̀yin obìnrin o, ẹ̀yin lẹ máa ń ṣe báyìí, lẹ máa ń ṣe kan, ẹ jẹ́ kí wọ́n bá yín ṣe lẹ́kọ̀ọ́.
Saint.
Ẹ máa ń sọ pé àwọn ọkùnrin ń kọ́.
Wọ́n sọ̀gbà tó lè lóyún fún ẹ?
Wọn ò fi bẹ́ẹ̀ ṣàlàyé fún mi. Torí ìyá mi jẹ́ èèyàn kan tó jẹ́ pé kì í ṣe gbogbo ọ̀rọ̀ ló máa ń sọ fọ́mọ. Kì í ṣe gbogbo ọ̀rọ̀. Wọ́n máa ń believe pé ó yẹ káwọn ọmọ yìí ti mọ̀ nǹkan yìí. Àmọ́ bí ìyá mi ṣe jẹ́, kò fẹ́ máa sọ àwọn nǹkan báyẹn fún wa. But ọjọ́ yẹn, èmi tó wá jẹ́ ẹnìkan tó jẹ́ pé mo máa ń béèrè ìbéèrè. Ìgbà tí mo béèrè lọ́wọ́ wọn, wọ́n wá ṣàlàyé gbogbo ẹ̀ fún mi.
Kí ni wọ́n sọ?
Wọ́n ní pé ó depend lórí ara èèyàn. Kì í ṣe pé ìyá mi ló tètè ló gbé mi jókòó pé Àlímọ̀, ó yá jókòó, jẹ́ ẹ máa sọ̀rọ̀ fún ẹ báyìí. Rárá o. Èmi mo jẹ́ nǹkan tó pé mo tún máa ń gbá research lórí nǹkan. Ẹ̀hẹ́n. Mo ṣe wà báyìí sí, Google is my friend. Anything tí bá fẹ́ ṣe, mo máa ń Google ẹ̀ ni. Mo lọ Google ẹ̀ fún ara mi ni. Mo ní okay, kí ni mo lè rò, kí ni mo lè ṣe, nǹkan wo mo lè ṣe at my age? Torí mi ní pẹ́ pé 18, adult. Because there are some things tó máa máa ṣẹlẹ̀ as a girl ẹ̀ tí o ò gbọdọ̀ ṣe torí ẹlòmíì, even my age mate, wọ́n ti ṣe mistake yẹn tó yẹ ká wá ṣe.
Kí ni mistake o?
Ẹlòmíì wà tó jẹ́ age mi báyìí sí tí mo sì rí, tí mo lè fi ṣàpẹẹrẹ tájọ ṣe kékeré, kò ti lóyún. Torí pé wọn ò ní that education, especially sex education, wọn ò ní. Wọn ò ní rárá rárá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, ìyá wọn ò lọ school, bàbá wọn ò lọ school, àwọn gan ò tún wá lọ school, àwọn gan èyí tó lọ school gan wọn ò bójútó. Ìgbà tó máa ń sọ fún ẹ máa gbọ́rọ̀ wọn, kì í wọ́n ní gbọ́ bẹ́ẹ̀. So àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, ignorance náà tó máa ń fà á. Ignorance máa ń fà á pé èèyàn wà báyìí, wọ́n máa ń sọ nǹkan fún un, kò wá ní gbọ́. Ó mọ̀ọ́mọ̀ fẹ́ ṣe nǹkan tó wù ú ni o. Nǹkan tá à ń pè ní ignorance, àìmọ̀kànmọ̀kàn, kò mọ̀ ni.
But ṣọkùnrin máa ń dé, ọkùnrin máa ń disturb ẹ?
Bẹ́ẹ̀ ni. Ah.
Báwo ló ṣe máa ṣẹlẹ̀?
Báyìí la ṣe lè sọ. Ìgbà tá a wà ní kékeré, a máa ń sọ pé a máa ń kí ara, a máa ń bára wa ṣeré. Àmọ́ bá ṣe ń ṣe ní class ó yàtọ̀. Àmọ́ nǹkan tó fẹ́, ẹ jẹ́ kí ẹ permit mi láti sọ̀rọ̀ kan. Environment tó matter, environment matter lára ọmọ. So okay, ẹ jẹ́ kí n fi ara mi ṣe example. Nígbà tí mo wà ní kékeré, mo jẹ́ nǹkan tó pé mi kì í mi like kí n máa súnmọ́ ọkùnrin. Torí nǹkan tó ti ṣẹlẹ̀ sí, mo forúkọ ẹni yẹn mọ ẹni tó súnmọ́ mi.
Ó ṣẹlẹ̀ sí nìkan tó súnmọ́ ẹ.
Tó súnmọ́ mi. Ó dùn mí, ó dùn ẹlẹ́dàá. Mo sunkún.
So we are not permitting you to say, to make, to mention anybody.
Mention the name. Yes. Because mo forúkọ bẹ̀ náà, ẹni yẹn súnmọ́ mi gan. Tó ẹni yẹn, ọkùnrin tájọ dàgbà yẹn náà ni ó wá alájọṣepọ̀. Ó wá wà di virgin. Ọdún yìí ni mo ti mọ̀ pé tí èèyàn bá wà ní virgin, inú á máa rú ẹ bí wà wá sí orí á máa fún ẹ. Bẹ́ẹ̀dẹ̀ á máa rùn, á máa rùn síta. Ìyẹn lè gbabẹ̀ ní body odor. Bẹ́ẹ̀ ni, ìyẹn lè gbabẹ̀ ní body odor. Mo rí ni. Ìgbà tí wọ́n ṣe mi mọ̀, àmọ́ ìgbà tó ṣe tán, táyà ẹ̀ já, ó lóun máa rẹ́jẹ̀ o. Mo ní, à, kò tí tó kó rí, àà, kí ló ń jẹ́ ẹ̀jẹ̀? Tá a lọ sọ fún ẹni àgbàlagbà kan. Bàtà wá débẹ̀, wọ́n wá ní wọ́n ti jà wálé ọmọ yìí o, pé kí ló lọ ṣe. Ó ṣẹ̀ṣẹ̀ wá jẹ́wọ́ nígbà tó nà tán. Ó ní ọ̀rẹ́ tájọ ṣe tó jẹ́ ọkùnrin tájọ ṣe kékeré, tó jà wálé òun pé òun ò mọ̀ nígbà yẹn, pé àwọn jọ ń ṣeré ni. Ọmọ yẹn dẹ̀ wà ní 13 years old nígbà yẹn.
Ó wà ní oṣù kéré nígbà yẹn.
Ó sì kéré nígbà yẹn. Àánú ẹ̀ wá ṣe mí, mo bá sunkún.
Minor sí ni.
Minor sí ni. Àmọ́ tọ́lọ́run bá lè bá a ṣe o, ó possible kó má ṣe mistake yẹn mọ́. Torí irú kan bẹ́ẹ̀ yẹn, mi ò lè parọ́ o, mi ò lè parọ́, mo lè fi Bible ṣe búra àbí Quran. Mo àti kékeré mo ti máa ń sọ, mo ní nǹkan tó ṣẹlẹ̀ sọ́mọ yìí kò lè tún ṣẹlẹ̀. Tó bá tẹ̀ fẹ́ ṣẹlẹ̀, máa ti bẹ̀rẹ̀ sí dàgbà díẹ̀. Torí kò wù mí, kò wù ẹlẹ́dàá mi kí nǹkan bẹ́ẹ̀ ṣẹlẹ̀ sí mi.
Kò tí ẹ lè ṣẹlẹ̀ sí ẹ because that one is raping. We call that one raping, not marriage.
That one
And báwo lọkùnrin ṣe máa ń dẹ̀ láàmú?
Ṣe sà. Pé bọ́kùnrin ṣe máa ń dà mí láàmú. Ó mo ẹ kì í sọ owó èèyàn tí mo kọ́kọ́ jẹ́ náà. Mo jẹ́ nǹkan tó jẹ́ pé kò sí ibi tí mo lọ. Even kó jẹ́ school àbí mo ṣẹ̀ dé school kan, kò sí ní ọkùnrin kan á ní pé òun fẹ́ fẹ́ mi. Wọ́n á máa rò pé à, ìwọ tó ti tó ra ẹbọ, kò fẹ́ bọ́ mi. Mélòó ló tiẹ̀ fẹ́ fún mi? Àtẹ̀jẹ́ ẹni tó lówó lọ́wọ́. À, wọ́n á rò pé rárá o. Àti pé ìyá mi máa ń sọ nǹkan fún mi. Á ní wò àwọn ọmọ tó ń wò yìí, okó tó wà nídìí wọn kéékèèké ni, wọn ò tí mọ kankan, ara wọn sì máa ń wọ ibi tó fẹ́ tì. Ẹ̀gbọ́n mọ́mì mi ló máa ń sọ yẹn fún mi. Mi ò lè gbàgbé. Tó bó ṣe jẹ́ nìyẹn. Àmọ́ ó tún wà àwọn ọkùnrin mìíràn tó wà tó jẹ́ pé wọn ò fẹ́, wọn ò lè ṣe yẹn báyìí, wọn ò lè bá ẹ ṣe àjọṣepọ̀, àmọ́ wọ́n lè máa bá ẹ sọ òótọ́ ọ̀rọ̀. Owó àwọn ọkùnrin yẹn wọ́n ṣọ̀wọ́n, wọ́n ṣọ̀wọ́n. A sọ pé lára out of 100%, a lè rí bíi 20. Kò sọ́kùnrin gidi wọn. Even ìwà wọn gan kò show.
Can you date someone on Facebook?
Ah!
Dating on Facebook or on social media?
Nǹkan burúkú ni. Torí mo wo fídíò kan, ó ń bá ìyá yẹn, obìnrin yẹn bá ọkùnrin kan sọ̀rọ̀, kò wá mọ̀ pé ọkùnrin tóun bá sọ̀rọ̀ yẹn is a cripple. Kò mọ̀. Bó ó fi picture ẹ̀gbọ́n títí ẹ̀ sí. Ó wá di ọjọ́ kan ríra. Ó ti tó 2 years tó ti fẹ́ra wọn. Ó wá di ọjọ́ kan ríra báyìí. Ó wá bọ́ọ̀lù láti inú mọ́tò. Inú ẹ̀ ti dùn pé ah, ọkọ mi ti dé o. Ẹ̀gbọ́n yìí náà tó wá tẹ̀lé wa, wá ìyàwó yẹn pé kò dá ẹni tó ń bá kò dá mọ̀. Wá lọ hug ẹ̀. Èyí tó jẹ́ arọ wa ní, "No, that is my brother, it's not me, I'm your fiancé, I'm your husband to be." Ọkọ ní, "Why now, why now?" Disadvantages kí ẹ̀ máa fẹ́ yẹn tó fi torí òun ò mọ̀ wá yẹn, kò lè dàbí, kò lè dàbí.
So you can't date on social media.
Mm-mm. Even tí mo mọ̀ ẹ́ gan, ó dìgbà tí wọ́n tó yẹ face to face. Àárín yàn face to face gan, èèyàn mọ́ra wọn gan fún 5 years gan, wọ́n túká.
Can you tell us your spec? Dark one. Yeah.
Let's say dark.
Why?
Because I just love a guy that is dark and tall.
Why?
Because I just love it.
Dark and tall.
Yeah, dark and tall. And somehow huge.
And summer. Okay, summer Which?
Giant.
What of the age interval between you and
Like me as a person, I can't date or let alone marry someone that's older than me more than 5 years.
Why?
Because all these movies, yeah, ó máa ń fún àwa àwọn ọmọdé tá a bá ní ọpọlọ, tá a bá wò ó dáadáa, tá a bá gbé ọpọlọ wa kalẹ̀, tá a bá wò ó dáadáa. Torí àwọn ọkùnrin míì, wọ́n máa ṣe bíi pé àwọn làwọn nìkan, àwọn làwọn nílé, àwọn làwọn, because I have some, like, let me say some ideas pé ọkùnrin àti obìnrin wọ́n ní the same right nílé. Torí èmi o, as a person, I can't date someone that is older than me more than, let's say, 3 or 4 years. Me, I can't. But let's say a year or 2 years, I can manage that.
Can you double date?
No, I can't.
Why?
Because mo rí double date as òṣì.
About.
Torí tóbìnrin bá wà tó bá ń double date, ilé ìfẹ́, ilé ìfẹ́, ìyẹn gan lè ṣògùn nù. Torí o mọ irú ọkùnrin tó ń bá ẹ ní àjọ, o mọ irú ọkùnrin tó ń bá ẹ ní àjọṣepọ̀. Ẹlẹ́dàá jẹ́ ìyàtọ̀. Èmi báyìí sì báyìí, ibi tí n bá lọ, wọ́n máa jíṣẹ́ fún mi. Wọ́n sì jíṣẹ́ fún mi lọ́jọ́ Sunday, wọ́n ní kí n má jẹ́ kí oríṣiríṣi ọkùnrin kó bá mi lájọṣepọ̀ torí wípé kó má bàa gba ògo, kó má bàa ṣe ògo yẹn ṣe pàṣípàrọ̀.
Let's say you are dating someone, that guy is not serious.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ kan fún yín. Tí okay, tí n bá date èèyàn kan, okay, let me use my friend as an example. Ọ̀rẹ́ mi, ó jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ mi. Ó ní ọkùnrin kan, ọkùnrin yẹn jù lọ gan-an, but ọkùnrin yẹn serious, ó dẹ̀ nífẹ̀ẹ́ ọkùnrin yẹn. Ó wá bá mi last year, ó ní, "Ah, ọkùnrin tó ń fẹ́ fẹ́ yìí o," ó ní ọkùnrin tó fẹ́ fẹ́ yìí, he is 30 and you are just 20, 23. So how come fẹ́ fẹ́ ẹni tó jù ẹ lọ, ó ti pọ̀ jù? Wọ́n ní òun nífẹ̀ẹ́ mi. Ní okay. Ìgbà tó yá, a gbọ́ pé ọ̀rẹ́ máa yẹn ti lọ fẹ́ ìyàwó mi tó ti lóyún fún un. Kò wá sí nǹkan tó lè ṣe. Kò dẹ̀ serious pẹ̀lú ẹ̀, kò fi bẹ́ẹ̀ like ẹ̀, àmọ́ ọ̀rẹ́ ti tèmi tó jẹ́ obìnrin, ó like bọ̀bọ́ yẹn. Ó like ẹ̀ gan, kò sí nǹkan tó lè ṣe. Ó lè fi ilé grandma ẹ̀ lẹ̀ kó lọ bá ọkùnrin yẹn nílé.
Can you date someone because of money?
Ah, no.
Why?
Because kì í ṣe owó. Owó is not everything. Ìfẹ́ tó matter. Well, àwọn èèyàn máa ń sọ pé owó goes with love. Yes, pé tí èèyàn bá ní owó, love yẹn á túbọ̀ grow sí. Yes, mo lè partially accept pé ọ̀rọ̀ tó sọ yẹn right, but me as a person, I can't date someone because of money. The only thing tí mo lè máa pray fún ni pé k'Ọlọ́run kó bò láṣìírí, àṣírí ló matter.
Can you date a poor man that is very nice?
Hmm.
Very nice, no Christ, good character, but he's a poor, he has no money.
Tí àwọn òbí mi bá fọwọ́ sí.
No, it's you.
Yes, because èmi mo fẹ́ fẹ́, kò sáwọn òbí mi.
Because you are the one that will bring him to your mommy's house, father's house.
Kò wù anybody kó fẹ́ poor person.
And it's very nice, oh.
But it's very nice.
Very intelligent. He has a good character and very handsome.
Ó náà mo ṣe sọ pé tó bá
But no money. Very poor.
Ó ṣáà ń rí jẹ díẹ̀ díẹ̀.
Yes,
Tí mo sì dẹ̀ nífẹ̀ẹ́ gan, ah, kò sí wàhálà. Tèmi dẹ̀ sì ní owó, kò sẹ́ni tó lè mọ̀.
Tó lè, kò sí tó lè mọ̀.
Tó lè mọ̀.
Why?
Because marriage, ó tún wá depend lórí ọkọ àti ìyàwó. Nísìnyí báyìí, àwọn obìnrin míì wà tó jẹ́ pé àwọn ni wọ́n ń san rent, àwọn ni wọ́n ń sanwó school, kò dẹ̀ sẹ́ni wọn lè jọ lè sọ síta torí pé wọ́n nífẹ̀ẹ́ ọkọ wọn. Wọ́n máa rò pé ẹlòmíì wá rí car nídìí ẹ̀, kì í ṣe ọkọ ẹ̀ ló rà, òun ló rà á. Á dẹ̀ máa sọ síta pé ọkọ òun ló rà. Nǹkan tá a fẹ́ pè ní husband and wife is a cordial relationship. Cordial relationship. Marriage is a cordial relationship. Tó jẹ́ pé
Can you tell your mommy or your father what is going on between you and husband?
But kì í ṣe gbogbo ọ̀rọ̀ ni mo lè sọ fún Àwọn ọ̀rọ̀ tó jẹ́ pé bóyá èmi àti ẹ̀ jọ ní misunderstanding, mo mọ̀ pé ọ̀rọ̀ yìí o, bóyá ó ní kí n ṣe nǹkan, mo wá ní mi ò ṣe é, or ó fẹ́ fa ìjà láàrin àbí ọ̀rọ̀ ọmọ or something kan ṣẹlẹ̀.
Irú àwọn ọ̀rọ̀ wo ló lè sọ?
Mo mọ̀ pé okay, ọ̀rọ̀ yìí mi lè sọ, àmọ́ èmi ò kà sí pé tó bá jẹ́ ọ̀rọ̀ tó wà extraordinary tó le bẹ́yẹn, no, mi ní sọ fún ìyá mi. But tó bá jẹ́ pé ọ̀rọ̀ tó jẹ́ pé mo lè sọ, torí ẹni tó bá dákẹ́ ara ẹ̀, á bá dákẹ́ ni. Tó mo ní láti sọ fún ìyá mi, torí ìyá mi náà ló, ó kọ́, ṣe bóun ló bí mi. Kò dẹ̀ sẹ́ni tí mo lè sọ fún yàtọ̀ sóun. Èmi lè sọ fún un, mo lè sọ fún un. Àmọ́ ìyá ọkọ lèmi ò wá lè sọ fún.
Why?
Ah, mi lè sọ fún.
Why? Why? Ìyá ọkọ? Why?
Ah, mi lè sọ fún.
Why?
Ó depend tí bí ìyá ọkọ yẹn bá ṣe jẹ́. Ìyá ọkọ mi nice, ìyá ọkọ mi ò dẹ̀ nice. Ìyá ọkọ mi nice, ìyá ọkọ mi ò dẹ̀ nice. Bá ṣe ń gbàdúrà pé Ọlọ́run jẹ́ ká bá ìyá ọkọ gidi pàdé.
Ṣé o pray kí ìyá ọkọ ẹ ti kú kó tó délé?
Rárá.
Why? Àwọn obìnrin kan like ẹ.
Àwọn obìnrin tó like ẹ, olóṣì ni, Ọlọ́run dáríjì mí, ẹ má bínú o. Torí àwọn tó ṣe bẹ́ẹ̀, àwọn tó sọ bẹ́ẹ̀. Tí ìwọ náà bá bí ọkùnrin tó bá fẹ́ fẹ́ ìyàwó, á ní kí ìwọ náà máa sìn, ìwọ náà ò dẹ̀ ní wà. Ọlọ́run lè fàṣẹ sí pé ìwọ náà ò ní sí mọ́. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run lè fàṣẹ sí pé ìwọ náà ò ní sí mọ́. Torí ìgbà yẹn gangan ni ìyá yẹn gan fẹ́ jẹ oúnjẹ, wọ́n fẹ́ lé ọmọ mọ̀ wá ní kó òun má sí, possible. Láì ṣe pé dọ́lọ̀.
Age wo lo wish láti marry? Because now o ti pé 18.
Àti pé
About to pé 18 yẹn. Age wo lo wish láti marry?
Age tí mo wish láti marry, tó wù mí, tó wù, that would be 23. Mo dẹ̀ ní reason tí mo fẹ́.
Why?
Torí àti kékeré mo ti máa ń sọ, ìyá mi ò mọ̀ nípa ẹ̀ o, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lónìí, kò sẹ́ni tó mọ̀ nípa ẹ̀. Ó wù mí. Mo máa ń dá dúró sínú yàrá, màá kàn dá kúnlẹ̀. Màá máa sọ pé Ọlọ́run má jẹ́ kí n ṣìṣe. Ó wù mí kí n jẹ́ a virgin. Tí n bá fẹ́ marry, nǹkan tó wù mí. Dúró ní ọjọ́ kan, ìyá mi lọ sí wedding yẹn kan. Ó wá bẹ̀rẹ̀ sí í sọ fún wa, ó bẹ̀rẹ̀ sí í sọ fún wa. Ó ní ṣe rí ẹni tó ṣe wedding yẹn, pé kò tí mọ ọkùnrin. Pé ṣe rí nǹkan tí ọkọ ẹ̀ pín o, ó pín sẹ̀mó o, ó pín nǹkan báyìí o, ó pín nǹkan oríṣiríṣi. Tó bá jẹ́ pé ó ti di virgin bẹ́ẹ̀ yẹn sì pé àwọn èèyàn ti bu, èèyàn ti bá a lò, ó ti ṣe ara rẹ̀ ní nǹkan tí ò dáa. Wọ́n ní pé ọkọ ẹ̀ lè máa ṣe nǹkan tó tó bẹ́ẹ̀. Mo wá di ọ̀rọ̀ yẹn mú. Ọ̀rọ̀ yẹn ti pé by 6 years or 7 years ago tí ìyá wa ti sọ fún wa lọ́rọ̀ yẹn. Torí ìgbà yẹn mo ṣì kéré, mi ò kúkú mọ̀ nǹkan báyìí. Mo ṣáà máa wò pé okay, ó possible kó jẹ́ pé bí obìnrin yẹn ṣe jẹ́, lọkùnrin yẹn ṣe fi gbogbo ara ṣe wedding yẹn, ó náwó nára ṣe wedding yẹn, ó possible.
Àwọn ọkùnrin kan wà, wọn like virgin.
Mo ti gbọ́ lẹ́nu lọ́nu ọkùnrin kan rí. Ọmọ kíláàsì mi náà ni. Torí school tí mo lọ, a fẹ́ lè sọ pé wọ́n bàjẹ́. Wọ́n ẹ mọ̀ pé èèyàn lè lọ sí school, èèyàn lè lọ sí school báyìí, kó kọ́ nǹkan gidi, ó dẹ̀ lè lọ sí kó kọ́ nǹkan burúkú. Out of 100%, ẹ̀wọ̀n tó wà ní school wa, 90 ló worst ní school tèmi lọ ní o. But ìgbà tó fi mí sí school yẹn, wọn ò mọ school tí wọ́n fi mí sí. Àmọ́ ìgbà tèmi dé school yẹn, mo bá èèyàn gidi pàdé, èèyàn pàdé. So ọmọ yẹn wá sọ fún mi, ó ní òun ò lè fẹ́, ọkùnrin ni o, a jọ wà níta, wọ́n wá sọ, ó ní òun ò lè fẹ́ virgin. Wọ́n á béèrè lọ́wọ́ pé, ah, ó dùn mí, kò dẹ̀ mọ̀ pé virgin sì ni, ó dùn mí pé báwo ni ṣe lè fẹ́ virgin? Nǹkan tó sọ fún mi nìyẹn, mo ní, ah, it's not possible. Ó ní wàláì pé òun ò lè fẹ́, pé stress ni. Mo ní how is it stress? Ó wá ṣàlàyé fún mi. Ó ní kò dáa pé tó bá ní pé ìgbà á tá, ó ṣáà ń ṣàlàyé kan bẹ́ẹ̀ fún mi, ti yé yín. Ó ṣáà ń ṣàlàyé bẹ́ẹ̀, mo ní okay, no problem. Pé but èmi o, mi ò mọ̀ nípa ẹ̀. Tó ṣàlàyé fún mi. But mo wá rò pé báwo lọkùnrin ṣe máa wà, á lóun ò ní fẹ́ virgin, ṣó possible? Tó jẹ́ pé ìwọ ni first person, á wá possible wá pé òun fẹ́ fẹ́ virgin. Ah, ọ̀rọ̀ yẹn tí yé mi dè ní.
But do you like to marry a guy?
Àmọ́ ìyá ọkọ lèmi ò wá lè sọ fún.
Why?
Ah,
Why? Why? Ìyá ọkọ? Why?
Ah, mi lè sọ fún.
Why?
Ó depend tí bí ìyá ọkọ yẹn bá ṣe jẹ́. Ìyá ọkọ mi nice, ìyá ọkọ mi ò dẹ̀ nice. Bá ṣe ń gbàdúrà pé Ọlọ́run jẹ́ ká bá ìyá ọkọ gidi pàdé.
Ṣé o pray kí ìyá ọkọ ẹ ti kú kó tó délé?
Rárá.
Why? Àwọn obìnrin kan like ẹ.
Àwọn obìnrin tó like ẹ, olóṣì ni, Ọlọ́run dáríjì mí, ẹ má bínú o. Torí àwọn tó ṣe bẹ́ẹ̀, àwọn tó sọ bẹ́ẹ̀. Tí ìwọ náà bá bí ọkùnrin tó bá fẹ́ fẹ́ ìyàwó, á ní kí ìwọ náà máa sìn, ìwọ náà ò dẹ̀ ní wà. Ọlọ́run lè fàṣẹ sí pé ìwọ náà ò ní sí mọ́. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run lè fàṣẹ sí pé ìwọ náà ò ní sí mọ́. Torí ìgbà yẹn gangan ni ìyá yẹn gan fẹ́ jẹ oúnjẹ, wọ́n fẹ́ lé ọmọ mọ̀ wá ní kó òun má sí, possible. Láì ṣe pé dọ́lọ̀.
Age wo lo wish láti marry? Because now o ti pé 18.
Àti pé
About to pé 18 yẹn. Age wo lo wish láti marry?
Age tí mo wish láti marry, tó wù mí, That would be 23. Mo jẹ̀ ní reason tí mo fẹ́ Torí àti kékeré mo ti máa ń sọ, ìyá mi ò mọ̀ nípa ẹ̀, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lónìí, kò sẹ́ni tó mọ̀ nípa ẹ̀.
Why?
Ó wù mí. Mo máa ń dá dúró sínú yàrá, màá kàn dá kúnlẹ̀. Màá máa sọ pé Ọlọ́run má jẹ́ kí n ṣìṣe. Ó wù mí kí n jẹ́ a virgin tí n bá fẹ́ marry, nǹkan tó wù mí. Dúró ní ọjọ́ kan, ìyá mi lọ sí wedding yẹn kan. Ó wá bẹ̀rẹ̀ sí ń sọ fún wa, ó bẹ̀rẹ̀ sí ń sọ fún wa. Ó ní ṣe ẹni tó ṣe wedding yẹn pé kò tí mọ ọkùnrin, pé ṣe nǹkan tí ọkọ ẹ̀ pín o, ó pín sẹ̀mó o, ó pín nǹkan báyìí, ó pín nǹkan oríṣiríṣi. Tó bá pé ó ti di virgin bẹ́ẹ̀ yẹn sì pé àwọn èèyàn ti bu, èèyàn ti bá a lò, kó ti ó ti ṣe ara rẹ̀ ní nǹkan tí ò dáa. Wọ́n ní pé ọkọ ẹ̀ lè máa ṣe nǹkan tó tó bẹ́ẹ̀. Mo wá di ọ̀rọ̀ yẹn mú. Ọ̀rọ̀ yẹn ti pé by 6 years or 7 years ago tí ìyá wa ti sọ fún wa lọ́rọ̀ yẹn. Torí ìgbà yẹn mo ṣì kéré, mi ò kúkú mọ̀ nǹkan báyìí. Mo ṣáà máa wò pé okay, ó possible kó jẹ́ pé bóbìnrin yẹn ṣe jẹ́ lọkùnrin yẹn ṣe fi gbogbo ara ṣe wedding yẹn, ó náwó nára ṣe wedding yẹn, kò possible.
Àwọn ọkùnrin kan wà, wọn like virgin.
Mo ti gbọ́ lẹ́nu lọ́wọ́ nu ọkùnrin kan rí. Ọmọ kíláàsì mi náà ni. Torí school tí mo lọ, a fẹ́ lè sọ pé wọ́n bàjẹ́. Wọ́n ẹ mọ̀ pé èèyàn lè lọ sí school báyìí, kó kọ́ nǹkan gidi, ó dẹ̀ lè lọ sí kó kọ́ nǹkan burúkú. Out of 100% ẹ̀wọ̀n tó wà ní school wa, 90 ló worst ní school tèmi lọ ní o. But ìgbà tó fi mí sí school yẹn, wọn ò mọ school tí wọ́n fi mí sí. Àmọ́ ìgbà tèmi dé school yẹn, mo bá èèyàn gidi pàdé, èèyàn gidi pàdé. So ọmọ yẹn wá sọ fún mi, ó ní òun ò lè fẹ́ ọkùnrin ni o. A jọ wà níta, wọ́n wá sọ, ó ní òun ò lè fẹ́ virgin. Mo wá béèrè lọ́wọ́ pé ah, ó dùn mí, kò dẹ̀ mọ̀ pé virgin sì ni, ó dùn mí pé báwo ni ṣe lè fẹ́ virgin. Nǹkan tó sọ fún mi nìyẹn. Mo ní ah, it's not possible. Ó ní wàláì pé òun ò lè fẹ́, pé stress ni. Mo ní how is it stress? Ó wá ṣàlàyé fún mi. Ó ní kò dáa pé tó bá ní pé ìgbà á tá, ó ṣáà ń ṣàlàyé kan bẹ́ẹ̀ fún mi, ó ti yé yín. Ó ṣáà ń ṣàlàyé bẹ́ẹ̀, mo ní okay, no problem. Pé but èmi o, mi ò mọ̀ nípa ẹ̀. Ìgbà tó ṣàlàyé fún mi. But mo wá rò pé báwo lọkùnrin ṣe máa wà, á lóun ò ní fẹ́ virgin, ṣó possible? Tó jẹ́ pé ìwọ ni first person, á wá possible wá pé òun fẹ́ fẹ́ virgin, kò possible.
Ok, ṣé wọn ló máa sọ fún ẹ?
Kò lè sọ.
Ẹ báwo ló máa mọ̀?
Mo ní láti sọ pé èèyàn burúkú ló pọ̀ jù láyé tá a wà báyìí.
So ẹni tí ò ti bọ̀, ẹni tí ò ti ẹni tí people, so o wish, so ọkùnrin tí ò ti bá obìnrin kankan lájọṣepọ̀ rẹ̀, o wish láti fẹ́?
Bẹ́ẹ̀ ni, but mi ò bá mo lè rí. Mi ò bá mo lè rí ni. Torí ọkùnrin máa ń sọ pé ah, ṣèbí ọkùnrin làwọn, kò sí nǹkan táwọn ò lè ṣe. Ara nǹkan tá à ń sọ nìyẹn. Wọ́n máa sọ pé kò sí nǹkan táwọn ò lè ṣe. Àwọn lọkùnrin, kò sí nǹkan táwọn ò lè ṣe. Pé àwọn obìnrin ló matter. Táwọn grandma wa bá fẹ́ bú wa ń sìn wá ní à ẹ̀yin obìnrin o, ẹ̀yin lẹ máa ṣe báyìí, lẹ máa ṣe kan, ẹ jẹ́ kí wọ́n bá yín ṣe lẹ́kọ̀ọ́.
Saint.
Ẹ máa sọ pé àwọn ọkùnrin ńkọ́, ẹ̀ ṣe máa bá wọn sọ̀rọ̀. Ó ṣe jẹ́ àwọn obìnrin nìkan lẹ̀ ń bá sọ̀rọ̀.
Wá bọ́bìnrin sọ̀rọ̀ náà, because wọ́n mọ̀ pé obìnrin lè fẹ́ ọkọ méjì. Obìnrin lè bímọ, kò lè bímọ fún ọkùnrin méjì, ẹyọ kan náà ni. But ọkùnrin lè fẹ́ yàwó méjì. But báwo ló ṣe fẹ́ mọ̀ pé boyfriend tó fẹ́ fẹ́ pé kò tí ì lájọṣepọ̀ pẹ̀lú obìnrin rí?
Ẹ mọ̀ pé ayé ìsìn technology what mi ò sure bóyá mo lè ní ìlérí.
Now, ọ̀rọ̀ tó ń sọ, àwọn èèyàn ń gbọ́ wa nílé. Yes.
In thinking, let me just say 2015 stroke 2016.
Ló wẹ̀ níwájú ìta mọ́?
Yes.
Lóde?
Because mo decide pé nǹkan tí mo ṣe yóò dáa. Mo tún wá rí i pé àwọn tó wà níwájú ìta mi, àwọn tó jẹ́ ọ̀rẹ́ mi, wọn ò wẹ̀ ńta mọ́. Kò sẹ́ni tó sọ fún mi pé ah, ọmọ yìí má wẹ̀ ńta mọ́ o. Ó wù mí pé ah ah, mo ti ń lọ́mọ, àwọn yẹn máa rí ọmú mi. Mo ti ń ní shame lára mi pé okay rárá. Téèyàn bá wò mí, màá pé no, mo ní láti cover ara mi pé rárá, nǹkan tí mo ṣe yìí ò dáa. Màá lọ sínú ilé, màá lọ wẹ̀.
Is it your mother that told you?
Kò sẹ́ni tó
Nobody tell you that you know that. Kò sí mindset tiẹ̀, mindset ẹ ló sọ fún ẹ pé o gbọ́dọ̀ wájú ìta wọn. Now,
Psychology thinking.
It's your psychology thinking ló sọ fún ẹ pé o gbọ́dọ̀ wà níwájú ìta mọ́. Now, when something change in your body, báwo ló ṣe, kí ló kọ́kọ́ ṣẹlẹ̀?
When something change in my body, like let's say that is maturity stage. As a girl tó jẹ́ obìnrin, lára ẹ̀ wá ti mọ̀ pé ọmú, o ti ní ọmú díẹ̀díẹ̀. Then ara ẹ̀, o ti ń, like let's say your private part, o ti ní, like let's say some hairs níbẹ̀. So ibẹ̀ wá ti mọ̀ pé yes, ìkan yìí ò ní tẹ́lẹ̀ o. Ó wá jẹ́ nísìnyí ló wá ní, ó wá nífẹ̀ẹ́ bò ó.
Wàá fẹ́ sọ fún mummy ẹ pé kí ló ṣẹlẹ̀. And kó tó di ìgbà yẹn, wàá máa keep ara ẹ pé rárá, o ò fẹ́ jẹ́ kí anybody rí ara ẹ, o ò fẹ́ jẹ́ kí anybody rí, torí kíní yìí ò sí ńbẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. O lè fẹ́ rò pé kí leléyìí, àbí kí n lọ sọ fún mummy wa ni, àbí kí n lọ sọ fún daddy mi tẹ̀yìn tó bá gbé pẹ̀lú daddy. Ká tún wá wo ìmíì, ká lọ sí menstruation side. Menstruation yìí, obìnrin tó bá kọ́, ọmọ kékeré tó bá kọ́ ní menstruation, á kọ́ rò pé kí leléyìí, á sá dìde. Ẹ jẹ́ kí n fi tèmi ṣàríkọ́gbọ́n. Ọjọ́ tí mo rí ti tèmi, ọjọ́ Friday ló bọ́ sí. Mo lọ gba report card mi, mo wá délé. Ẹ mo wá ní èmi, mo jẹ́ nǹkan tó yẹ pé instinct mi máa ń sọ nǹkan fún mi. Ọkàn mi máa ń sọ pé ó yá, ṣe nǹkan báyìí. Wàá rò pé ah, àṣé báwo ni máa ṣe ṣe nǹkan báyìí? Wàá rò pé okay, jẹ́ kí n ṣe, jẹ́ kí n tẹ̀lé nǹkan tọ́kàn mi sọ. Mo wá wọ skirt lọ́jọ́ yẹn. Mi ò mọ̀ pé ó ń bọ̀ o, torí kinní yẹn kò kí ń sọ, kò lè sọ̀rọ̀ pé òun ń bọ̀. Ẹ̀hẹ́n, ara ló máa sọ fún pé òun ń bọ̀. Ẹlòmíì lè máa ní inú máa máa ró, á fìlẹ̀ nísàlẹ̀ pé okay, kíní yìí ń bọ̀ o. Ọmọ kékeré lè mọ̀ pé ah, mummy, ikùn máa rò mí, ó lè má mọ nǹkan tó ṣe. Tèmi wá rí bó ṣe dé báyìí, mo sá dìde, àyà mi ti já, àyà mi ti já pé kí leléyìí, kí ló ṣe mí? Mummy tèmi wá sọ fún mi pé ah, kì í ṣe period nìyẹn.
Mummy ẹ ló sọ fún ẹ?
Bẹ́ẹ̀ ni.
But you said earlier that you are in a class, you go to school.
Yes, mo lọ gba report card mi.
Ṣé school ló ti ṣẹlẹ̀?
School ló ti ṣẹlẹ̀, mo ti rí. No, school ló mo ti feel ẹ̀. Bọ́ mi mọ̀ pé nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi nìyẹn. Mo ó wá rẹ̀ mí wá, mo wá sùn sórí bẹ́ẹ̀dì. Ó ti rẹ̀ mí, mo wá fẹ̀dílẹ̀, àǹtí mi wá rí mi. Ó wá ní pé kí leléyìí, mo wá fò dìde. Ṣé mọ̀ pé ẹ̀gbọ́n mi òun mọ̀, bò kò fẹ́ sọ̀rọ̀. Ó wá ní ká lọ bá mummy wa. Mummy wa wá sọ fún wa pé nǹkan báyìí ló ń ṣe ẹ́ o. Mo ẹ̀ṣẹ̀ wá mọ̀.
Kí ni nǹkan tó sọ?
Ó ní torí kinní yẹn, mi mọ̀ bí tẹ́ bá lè gbà mí láyè kí n ṣàlàyé bó ṣe rí.
Ṣàlàyé.
Kí ó ẹ̀jẹ̀ ni bọ̀, ó fẹ́ kò ṣàn jù, ó fẹ́ kí lójú. Mummy mo máa sọ pé à àbí wọ́n jàbálẹ̀ ọ̀tá ẹ̀ ni. Nǹkan tí ìyá mi kọ́kọ́ sọ.
That is
Ọ wá wò ó, wá ní pé rárá o, pé òkì tó bá jẹ́ wípé ìyá mi sọ, wọ́n ṣàlàyé fún mi, ó tó wáyé pé ó ṣàn, ó ń rùn, á jẹ́ pé wọ́n ti jàbálẹ̀ ọ̀tá mi ni. But tó wáyé pé kò rùn, ó ṣe normal, wọ́n rí dáadáa pé ó thick, wọ́n ti mọ̀ pé yes, period ni.
Kí ni wọ́n á padà sọ fún ẹ?
Wọ́n wá padà sọ pé kí n lọ tọ́jú ara mi, kí n wò ó, kí n jẹ́ ló paracetamol torí ó lè máa fọrí fífọ́ àbí inú ríro, pé kí n kàn lò bẹ́ẹ̀. For the meantime.
That's the day of your puberty stage.
That is the of ó lè máa fọrí fífọ́ àbí inú ríro, pé kí n kàn lò bẹ́ẹ̀.
Now,
For the meantime.
That's the day of your puberty stage.
That is the of
Now, wọ́n sọ̀gbà tó lè lóyún fún ẹ?
Wọn ò fi bẹ́ẹ̀ ṣàlàyé fún mi, torí ìyá mi jẹ́ èèyàn kan tó jẹ́ pé kì í ṣe gbogbo ọ̀rọ̀ ló máa ń sọ fọ́mọ. Kì í ṣe gbogbo ọ̀rọ̀. Wọ́n máa ń believe pé ó yẹ káwọn ọmọ yìí ti mọ̀ nǹkan yìí, àmọ́ bí ìyá mi ṣe jẹ́, kò fẹ́ máa sọ àwọn nǹkan báyẹn fún wa. Bọ́ ọjọ́ yẹn, èmi tó wá jẹ́ nìkan tó jẹ́ pé mo máa ń béèrè ìbéèrè. Ìgbà tí mo béèrè lọ́wọ́ wọn, wọ́n wá ṣàlàyé gbogbo ẹ̀ fún mi.
Kí ni wọ́n sọ?
Wọ́n ní pé ó depend lórí ara èèyàn. Kì í ṣe pé ìyá mi ló tètè ló gbé mi jòkó pé Àlímọ̀, ó yá jókòó, jẹ́ ẹ máa sọ̀rọ̀ fún ẹ báyìí. Rárá o. Èmi mo jẹ́ nǹkan tó pé mo tún máa ń gbá research lórí nǹkan. Ẹ̀hẹ́n. Mo ṣe wà báyìí sí, Google is my friend. Anything tí bá fẹ́ ṣe, mo máa ń Google ẹ̀ ni. Mo lọ Google ẹ̀ fún ara mi ni. Mo ní okay, kí ni mo lè rò, kí ni mo lè ṣe, nǹkan wo mo lè ṣe at my age, torí mi ní pẹ́ pé 18, adult. Because there are some things tó máa máa ṣẹlẹ̀ as a girl ẹ̀ tí oyún ò gbọdọ̀ ṣe, torí ẹlòmíì, even my age mate, wọ́n ti ṣe mistake yẹn tó yẹ ká wá ṣe.
Kí ni mistake o?
Ẹlòmíì wà tó jẹ́ age mi báyìí sí tí mo sì rí, tí mo lè fi ṣàpẹẹrẹ tájọ́ ṣe kékeré, tó ti lóyún. Torí pé wọn ò ní that education, especially sex education, wọn ò ní. Wọn ò ní rárá rárá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, ìyá wọn ò lọ school, bàbá wọn ò lọ school, àwọn gan ò tún wá lọ school, àwọn gan èyí tó ń lọ school gan wọn ò bójútó. Ìgbà tó máa ń sọ fún ẹ máa gbọ́rọ̀ wọn, kì í wọ́n ní gbọ́ bẹ́ẹ̀. So àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, ignorance náà tó máa ń fà á. Ignorance máa ń fà á pé èèyàn wà báyìí, wọ́n máa ń sọ nǹkan fún un, kò wá ní gbọ́. Ó mọ̀ọ́mọ̀ fẹ́ ṣe nǹkan tó wù ú ni o. Nǹkan tá à ń pè ní ignorance, àìmọ̀kànmọ̀kàn, kò mọ̀ ni.
But ṣé ọkùnrin máa ń disturb ẹ?
Bẹ́ẹ̀ ni. Ah.
Báwo ló ṣe máa ṣẹlẹ̀?
Báyìí la ṣe lè sọ. Ìgbà tá a wà ní kékeré, a máa ń sọ pé a máa ń kí ara, a máa ń bára wa ṣeré. Àmọ́ bá ṣe ń ṣe ní class ó yàtọ̀. Àmọ́ nǹkan tó fẹ́, ẹ jẹ́ kí ẹ permit mi láti sọ̀rọ̀ kan. Environment tó matter, environment matter lára ọmọ. So okay, ẹ jẹ́ kí n fi ara mi ṣe example. Nígbà tí mo wà ní kékeré, Mo jẹ́ nǹkan tó pé mi kì í mi like kí n máa súnmọ́ ọkùnrin. Torí nǹkan tó ti ṣẹlẹ̀ sí, mo forúkọ ẹni yẹn mọ ẹni tó súnmọ́ mi.
Ó ṣẹlẹ̀ sí nìkan tó súnmọ́ ẹ.
Tó súnmọ́ mi. Ó dùn mí, ó dùn ẹlẹ́dàá. Mo sunkún.
So we are not permitting you to say, to make, to mention anybody.
Mention the name. Yes. Because mo forúkọ bẹ̀rẹ̀ náà, ẹni yẹn súnmọ́ mi gan. Tí ẹni yẹn, ọkùnrin tájọ dàgbà yẹn náà ni ó wá alájọṣepọ̀. Ó wá wà di virgin. Ọjọ́ yìí ni mo ti mọ̀ pé tí èèyàn bá wà ní virgin, inú á máa rú ẹ bí wà wá sí orí á máa fún ẹ. Bẹ́ẹ̀ á máa rùn, á máa rùn síta. Ìyẹn lè gbabẹ̀ ní body odor. Bẹ́ẹ̀ ni, ìyẹn lè gbabẹ̀ ní body odor. Mo rí ni. Ìgbà tí wọ́n ṣe mi mọ̀, àmọ́ ìgbà tó ṣe tán, táyà ẹ já, ó lóun máa rẹ́ jẹ́ òun. À, kò tí tó kó rí, àà, kí ló ń jẹ́ ẹ̀jẹ̀? Tí a lọ sọ fún ẹni àgbàlagbà kan. Bàtà wá débẹ̀, wọ́n wá ní wọ́n ti jà wálé ọmọ yìí o, pé kí ló lọ ṣe. Ó ṣẹ̀ṣẹ̀ wá jẹ́wọ́ nígbà tó nà tán. Ó ní ọ̀rẹ́ tájọ ṣe tó jẹ́ ọkùnrin tájọ ṣe kékeré tó jà wálé òun, pé òun ò mọ̀ nígbà yẹn, pé àwọn jọ ń ṣeré ni. Ọmọ yẹn dẹ̀ wà ní 13 years old nígbà yẹn.
Tó wà ní oṣù kéré ńgbà yẹn.
Ó sì kéré nígbà yẹn. Àánú ẹ̀ wá ṣe mí, mo bá sunkún.
Minor sí ni.
Minor sí ni. Àmọ́ tọ́lọ́run bá lè bá a ṣe o, ó possible kó má ṣe mistake yẹn mọ́. Torí irú kan bẹ́ẹ̀ yẹn, mi ò lè parọ́ o, mi ò lè parọ́, mo lè fi Bible ṣe búra àbí Quran. Mo àti kékeré mo ti máa ń sọ, mo ní nǹkan tó ṣẹlẹ̀ sọ́mọ yìí kò lè tún ṣẹlẹ̀. Tó bá tẹ̀ fẹ́ ṣe, màá ti bẹ̀rẹ̀ sí dàgbà díẹ̀. Torí kò wù mí, kò wù ẹlẹ́dàá mi kí nǹkan bẹ́ẹ̀ ṣẹlẹ̀ sí mi.
Kò tí ẹ lè ṣẹlẹ̀ sí ẹ because that one is raping. We call that one raping, not marriage. And báwo lọkùnrin ṣe máa ń dẹ̀ láàmú?
Ṣe sà. Pé bọ́kùnrin ṣe máa ń dà mí láàmú. Ó mo ẹ kì í sọ owó èèyàn tí mo kọ́kọ́ jẹ́ náà. Mo jẹ́ nǹkan tó jẹ́ pé kò sí ibi tí mo lọ. Even kó jẹ́ school àbí mo ṣẹ̀ dé school kan, kò sí ní ọkùnrin kan á ní pé òun fẹ́ fẹ́ mi. Wọ́n á máa rò pé à, ìwọ tó ti tó ra ẹbọ, kò fẹ́ bọ́ mi. Mélòó ló tẹ̀ fẹ́ fún mi? Àtẹ̀jẹ́ ẹni tó lówó lọ́wọ́. À, mo wá rò pé rárá o. Àti pé ìyá mi máa ń sọ nǹkan fún mi. Á ní wò àwọn ọmọ tó ń wò yìí, okó tó wà nídìí wọn kéékèèké ni, wọn ò tí mọ kankan, ara wọn sì le, wọ́n á wá ibi tó fẹ́ tì. Ẹ̀gbọ́n mọ́mì mi ló máa ń sọ yẹn fún mi. Mi ò lè gbàgbé. Tó bó ṣe jẹ́ nìyẹn. Àmọ́ ó tún wà àwọn ọkùnrin mìíràn tó wà tó jẹ́ pé wọn ò fẹ́, wọn ò lè ṣe yẹn báyìí, wọn ò lè bá ẹ ṣe àjọṣepọ̀, àmọ́ wọ́n lè máa bá ẹ sọ òótọ́ ọ̀rọ̀. Owó àwọn ọkùnrin yẹn wọ́n ṣọ̀wọ́n, wọ́n ṣọ̀wọ́n. A sọ pé lára out of 100%, a lè rí bíi 20. Kò sọ́kùnrin gidi wọn. Even ìwà wọn gan kò show.
Can you date someone on Facebook?
Ah, nǹkan burúkú.
Dating on Facebook or on social media?
Nǹkan burúkú ni. Torí mo wo fídíò kan, ó ń bá ìyá yẹn, obìnrin yẹn bá ọkùnrin kan sọ̀rọ̀, kò wá mọ̀ pé ọkùnrin tóun bá sọ̀rọ̀ yẹn is a cripple. Kò mọ̀. But ó fi picture ẹ̀gbọ́n titi ẹ̀ sí. Ó wá di ọjọ́ kan ríra. Ó ti tó 2 years tó ti fẹ́ra wọn. Ó wá di ọjọ́ kan ríra báyìí. Ó wá bọ́ọ̀lù láti inú mọ́tò. Inú ẹ̀ ti dùn pé ah, ọkọ mi ti dé o. Ẹ̀gbọ́n yìí náà tó wá tẹ̀lé wa, wá ìyàwó yẹn pé kò dá ẹni tó ń bá kò dá mọ̀. Ó wá lọ hug ẹ̀. Èyí tó jẹ́ arọ wá ní, "No, that is my brother, it's not me, I'm your fiancé, I'm your husband to be." Ọkọ ní, "Why now, why now?" Disadvantages kí ẹ̀ máa fẹ́ yẹn tó fi torí òun ò mọ̀ wá yẹn, kò lè dàbí, kò lè dàbí.
So you can't date on social media.
Mm-mm.
Okay.
Even tí mo mọ̀ ẹ́ gan, ó dìgbà tí wọ́n tó yẹ face to face. Àárín yàn face to face gan, èèyàn mọ́ra wọn gan fún 5 years gan, wọ́n túká.
Can you tell us your spec? Dark one, yeah.
Let's say dark.
Why?
Because I just love a guy that is dark and tall.
Why?
Because I just love it.
Dark and tall.
Yes, dark and tall. And summer huge.
And summer. Okay, summer Which?
Giant.
What of the age interval between you and
Like me as a person, I can't date or let alone marry someone that's older than me more than 5 years.
Why?
Because you know all these movies, yeah, ó máa ń fún àwa àwọn ọmọdé tá a bá ní ọpọlọ, tá a bá wò ó dáadáa, tá a bá gbọ́ ọpọlọ wa kalẹ̀, tá a bá wò ó dáadáa. Torí àwọn ọkùnrin míì, wọ́n máa ṣe bíi pé àwọn làwọn nìkan, àwọn làwọn nílé, àwọn làwọn, because I have some, like, let me say some ideas pé ọkùnrin àti obìnrin wọ́n ní the same, Right nílé. Torí èmi o, as a person, I can't date someone that is older than me more than, let's say, 3 or 4 years. Me, I can't. But let's say a year or 2 years, I can manage that.
Can you double date?
No, I can't.
Why?
Because mo rí double date as òṣì.
About?
Torí tóbìnrin bá wà tó bá ń double date, ilé ìfẹ́, ilé ìfẹ́, ìyẹn gan lè ṣògùn nù. Torí o ò mọ irú ọkùnrin tó ń bá ẹ ní àjọ, o ò mọ irú ọkùnrin tó ń bá ẹ lájọṣepọ̀. Ẹlẹ́dàá jẹ́ ìyàtọ̀. Èmi báyìí nísìnyí báyìí, ibi tí n bá lọ, wọ́n máa máa jíṣẹ́ fún mi. Wọ́n sì jíṣẹ́ fún mi lọ́jọ́ Sunday, wọ́n ní kí n má jẹ́ kí oríṣiríṣi ọkùnrin kó bá mi lájọṣepọ̀ torí wípé kó má baà gba ògo mi, kó má baà fi ògo yẹn ṣe pàṣípàrọ̀.
Let's say you are dating someone, that guy is not serious.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ kan fún yín. Tí okay, tí n bá date èèyàn kan, okay, let me use my friend as an example. Ọ̀rẹ́ mi, ó jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ mi. Ó ní ọkùnrin kan, ọkùnrin yẹn jù lọ gan o, but ọkùnrin yẹn ò serious. Ó dẹ̀ nífẹ̀ẹ́ ọkùnrin yẹn. Ó wá bá mi last year, ó ní, "Ah, ọkùnrin tóun fẹ́ fẹ́ yìí o." Ó ní ọkùnrin tó fẹ́ fẹ́ yìí, he is 30 and you are just 23. So how come o fẹ́ fẹ́ ẹni tó jù ẹ́ lọ, ó ti pọ̀ jù? Ó wá ní òun nífẹ̀ẹ́ mi. Ní okay. Ìgbà tó yá, a gbọ́ pé ọ̀rẹ́ man yẹn ti lọ fẹ́ ìyàwó míì tó ti lóyún fún un. Kò wá sí nǹkan tó lè ṣe. Kò dẹ̀ serious pẹ̀lú ẹ̀, kò fi bẹ́ẹ̀ like ẹ̀. Àmọ́ ọ̀rẹ́ ti tèmi tó jẹ́ obìnrin, ó like bọ̀bọ́ yẹn. Ó like ẹ̀ gan, kò sí nǹkan tó lè ṣe. Ó lè fi ilé grandma ẹ̀ lẹ̀ kó lọ bá ọkùnrin yẹn nílé.
Can you date someone because of money?
Ah, no.
Why?
Because kì í ṣe owó. Owó is not everything. Ìfẹ́ tún matter. Well, àwọn èèyàn máa ń sọ pé owó goes with love. Yes, pé tí èèyàn bá ní owó, love yẹn á túbọ̀ grow sí. Yes, mo lè partially accept pé ọ̀rọ̀ tó sọ yẹn right. But me as a person, I can't date someone because of money. The only thing tí mo lè máa pray fún ni pé k'Ọlọ́run kó bò ó láṣìírí, àṣírí ló matter.
Can you date a poor man that is very nice?
Hmm.
Very nice, no Christ, good character, but he's a poor, there's no money.
Tí àwọn òbí mi bá fọwọ́ sí.
No, it's you.
Yes, because èmi mo fẹ́ fẹ́, kì í ṣe àwọn òbí mi.
Because you are the one that will bring him to your mommy's house, father's house.
Kò wù anybody kó fẹ́ poor person.
And it's very nice, eh?
But it's very nice.
Very intelligent. He has a good character and very handsome.
Òun náà mo ṣe sọ pé tó bá
But no money. Very poor.
Ó ṣáà ń rí jẹ díẹ̀ díẹ̀.
Yes,
Tí mo sì dẹ̀ nífẹ̀ẹ́ gan, ah, kò sí wàhálà. Tèmi dẹ̀ sì ní owó, kò sẹ́ni tó lè mọ̀.
Tó lè, kò sí tó lè mọ̀.
Tó lè mọ̀.
Why?
Because marriage, ó tún wá depend lórí ọkọ àti ìyàwó. Nísìnyí báyìí, àwọn obìnrin míì wà tó jẹ́ pé àwọn ni wọ́n ń san rent, àwọn ni wọ́n ń sanwó school, kò dẹ̀ sẹ́ni wọn lè dẹ̀ lè sọ síta torí pé wọ́n nífẹ̀ẹ́ ọkọ wọn. Ìwọ máa rò pé ẹlòmíì wàá rí car nídìí ẹ̀, kì í ṣe ọkọ ẹ̀ ló rà á, òun ló rà á. Á dẹ̀ máa sọ síta pé ọkọ òun ló rà á. Àmọ́ àṣírí yẹn wà. Nǹkan tá a fi ń pè ní husband and wife. It's a cordial relationship. Cordial relationship. Marriage is a cordial relationship.
Are you
Tó jẹ́ pé, but kì í ṣe gbogbo ọ̀rọ̀ ni mo lè sọ fún.
Irú àwọn ọ̀rọ̀ wo ló lè sọ?
Àwọn ọ̀rọ̀ tó jẹ́ pé bóyá èmi àti ẹ̀ jọ ní misunderstanding, mo mọ̀ pé ọ̀rọ̀ yìí o, bóyá ó ní kí n ṣe nǹkan, mo wá ní mi ò ṣe é, or ó fẹ́ fa ìjà láàárín àbí ọ̀rọ̀ ọmọ or something kan ṣẹlẹ̀. Mo mọ̀ pé okay, ọ̀rọ̀ yìí mi lè sọ. Àmọ́ èmi ò kà sí pé tó bá jẹ́ ọ̀rọ̀ tó wà extraordinary tó le bẹ́yẹn, no, mi ò ní sọ fún ìyá mi. But tó bá jẹ́ pé ọ̀rọ̀ tó jẹ́ pé mo lè sọ, torí ẹni tó bá dákẹ́ ara ẹ̀ á bá dákẹ́ ni. Tó mo ní láti sọ fún ìyá mi torí ìyá. But tó bá jẹ́ pé ọ̀rọ̀ tó jẹ́ pé mo lè sọ, torí ẹni tó bá dákẹ́ ara ẹ̀ á bá dákẹ́ ni. Tó mo ní láti sọ fún ìyá mi torí ìyá mi náà ló ó kó ṣebí òun ló bí mi. Kò dẹ̀ sẹ́ni tí mo lè sọ fún yàtọ̀ sóun. Èmi lè sọ fún un, mo lè sọ fún un. Àmọ́ ìyá ọkọ lèmi ò wá lè sọ fún o.
Why?
Ah, mi ò lè sọ fún.
Why? Why? Ìyá ọkọ? Why?
Ah, mi ò lè sọ fún.
Why?
Ó depend tí bí ìyá ọkọ yẹn bá ṣe jẹ́. Ìyá ọkọ mi nice, ìyá ọkọ mi ò dẹ̀ nice. La ṣe ń gbàdúrà pé Ọlọ́run jẹ́ ká bá ìyá ọkọ gidi pàdé.
Ṣé o pray kí ìyá ọkọ ẹ ti kú kó tó délé?
Rárá.
Why? Àwọn obìnrin kan like ẹ.
Àwọn obìnrin tó like ẹ̀, olóṣì ni, Ọlọ́run dáríjì wọ́n, ẹ má bínú o. Torí àwọn tó ṣe bẹ́ẹ̀, àwọn tó sọ bẹ́ẹ̀. Tíwọ náà bá bí ọkùnrin tó.
Bá fẹ́ fẹ́ ìyàwó, á ní kí ìwọ náà máa sìn, ìwọ náà ò dẹ̀ ní wà. Ọlọ́run lè fàṣẹ sí pé ìwọ náà ò ní sí mọ́. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run lè fàṣẹ sí pé ìwọ náà ò ní sí mọ́. Torí ìgbà yẹn gangan ni ìyá yẹn gan fẹ́ jẹ oúnjẹ ọmọ, fẹ́ lé ọmọ mọ̀ wá ní kó òun má sí possible láì ṣe pé dọ́lọ̀.
Age wo lo wish láti marry? Because now lo wish láti marry?
Àti pé Age tí mo wish láti marry, tó wù mí, tó wù that would be 23. Mo dẹ̀ ní reason tí mo fẹ́ Torí àti kékeré mo ti máa ń sọ, ìyá mi ò mọ̀ nípa ẹ̀, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lónìí, kò sẹ́ni tó mọ̀ nípa ẹ̀.
Why?
Ó wù mí. Mo máa ń dá dúró sínú yàrá, màá kàn dá kúnlẹ̀. Màá máa sọ pé Ọlọ́run má jẹ́ kí n ṣìṣe. Ó wù mí kí n jẹ́ a virgin tí mo bá fẹ́ marry, ọ̀rọ̀ tó wù mí. Dúró ní ọjọ́ kan, ìyá mi lọ sí wedding yẹn kan. Ó wá bẹ̀rẹ̀ sí ń sọ fún wa, ó bẹ̀rẹ̀ sí ń sọ fún wa. Ó ní ṣe ẹni tó ṣe wedding yẹn pé kò tí mọ ọkùnrin. Pé ṣe àárẹ̀ nǹkan tí ọkọ ẹ̀ pín o, ó pín sẹ̀mó o, ó pín nǹkan báyìí, ó pín nǹkan oríṣiríṣi. Tó bá pé ó ti di virgin bẹ́ẹ̀ yẹn sì pé àwọn èèyàn ti bu, èèyàn ti bá a lò, kó ti, ó ti ṣe ara rẹ̀ ní nǹkan tí ò dáa. Wọ́n ní pé ọkọ ẹ̀ lè máa ṣe nǹkan tó tó bẹ́ẹ̀. Mo wá di ọ̀rọ̀ yẹn mú. Ọ̀rọ̀ yẹn ti pé by 6 years or 7 years ago tí ìyá wa ti sọ fún wa lọ́rọ̀ yẹn. Torí ìgbà yẹn mo ṣì kéré, mo kúkú mọ̀ nǹkan báyìí. Mo ṣáà máa wò pé okay, ó possible kó jẹ́ pé bóbìnrin yẹn ṣe jẹ́, lọkùnrin yẹn ṣe fi gbogbo ara ṣe wedding yẹn, ó náwó nára ṣe wedding yẹn, ó possible.
Àwọn ọkùnrin kan wà, wọn like virgin.
Mo ti gbọ́ lẹ́nu lọ́wọ́ nu ọkùnrin kan rí. Ọmọ kíláàsì mi náà ni. Torí school tí mo lọ, a fẹ́ lè sọ pé wọ́n bàjẹ́. Wọ́n ẹ̀ pé èèyàn lè lọ sí school, èèyàn lè lọ sí school báyìí, kó kọ́ nǹkan gidi, ó dẹ̀ lè lọ sí kó kọ́ nǹkan burúkú. Out of 100% ẹ̀wọ̀n tó wà ní school wa, 90 ló worst ní school tèmi lọ ní o. But ìgbà tó fi mí sí school yẹn, wọn ò mọ school tí wọ́n fi mí sí. Àmọ́ ìgbà tèmi dé school yẹn, mo bá èèyàn gidi pàdé, èèyàn gidi pàdé. So ọmọ yẹn wá sọ fún mi, ó ní òun ò lè fẹ́ ọkùnrin ni o. A jọ wà níta, wọ́n wá sọ, ó ní òun ò lè fẹ́ virgin. Mo ní, "Ah, it's not possible." Ó ní wàláì pé òun ò lè fẹ́, pé stress ni. Mo ní, "How is it stress?" Ó wá ṣàlàyé fún mi. Ó ní kò dáa pé tó bá ní pé ìgbà á ó ṣáà ń ṣàlàyé kan bẹ́ẹ̀ fún mi, ó ti yé yín. Ó ṣáà ń ṣàlàyé bẹ́ẹ̀, mo ní okay, no problem. Pé but èmi o, mi ò mọ̀ nípa ẹ̀. Ó ṣàlàyé fún mi. But mo wá rò pé báwo lọkùnrin ṣe máa wà, á lóun ò ní fẹ́ virgin, so possible? Tó jẹ́ pé ìwọ ni first person, á wá possible wá pé òun fẹ́ fẹ́ virgin. Ah, ọ̀rọ̀ yẹn tí yé mi dè ní.
But do you like to marry a guy tí o ti bóbìnrin sọ̀rọ̀? Ẹni tí o ti people so oh wish, so ọkùnrin tí o ti bá obìnrin kankan lájọṣepọ̀ rẹ̀, o wish láti fẹ́?
Bẹ́ẹ̀ ni, but mi ò bá mo lè rí. Mi ò bá mo lè rí ni. Torí ọkùnrin máa ń sọ pé ah, ṣèbí ọkùnrin làwọn, kò sí nǹkan táwọn ò lè ṣe. Ara nǹkan táwọn sọ nìyẹn. Wọ́n máa sọ pé kò sí nǹkan táwọn ò lè ṣe. Àwọn ọlọkùnrin, kò sí nǹkan táwọn ò lè ṣe. Pé àwọn obìnrin ló matter. Táwọn grandma wọn bá fẹ́ bú wa sí wá ní, "À, ẹ̀yin obìnrin o, ẹ̀yin lẹ máa ń ṣe báyìí, lẹ máa ń ṣe kan.
Saint.
Ẹ jẹ́ kí wọ́n bá yín ṣe jẹ́." Ẹ máa ń pé àwọn ọkùnrin ń kọ́ ẹ̀ ṣe máa bá wọn sọ̀rọ̀. Bó ṣe jẹ́ àwọn obìnrin nìkan lẹ̀ ń bá sọ̀rọ̀.
Wọ́n bá obìnrin sọ̀rọ̀ náà because wọ́n mọ̀ pé obìnrin lè fẹ́ ọkọ méjì. Obìnrin lè bímọ, kò lè bímọ fún ọkùnrin méjì, ẹyọ kan náà ni. But ọkùnrin lè fẹ́ ìyàwó méjì. But báwo lo ṣe fẹ́ mọ̀ pé boyfriend tó fẹ́ fẹ́ pé kò tí ì lájọṣepọ̀ pẹ̀lú obìnrin rí?
Ẹ mọ̀ pé ayé ìsìn technology what mi ò sure bóyá mo lè mi ì lè rí.
Now, ọ̀rọ̀ tó ń sọ, àwọn èèyàn ń gbọ́ wa nílé. Yes.